My name is Obinwa Chioma. I want to testify to the glory of God. Some weeks ago, I had issue with mild hydronephrosis. So Papa knew about it. He prayed for me, and I also prayed for myself. I started fasting a day to the normal church fasting because I was believing God for healing. Then, it was the two kidneys that were affected, the left and right kidney. So I went to the hospital with faith. I did the scan again, even though the money was too much. I went there with faith and I spent that money. And when the woman was like, go to UCH and go and do this issue. So I was like, let me just try the scan. I did the scan, the left kidney was fine.
Celebrate Jesus.
After that, I was told that I should still go to UCH because they gave me a letter to go to UCH to do that issue. So I went to UCH. I was told to do 3 scans. One was abdominal scan. That scan, the woman was like, why are you in SOP? That was surgery, operation. Why are you looking for all this thing? I was like, I was told I have mild. It's not like she didn't see anything in my tummy. That my kidney, everything is fine. So that was the first step.
Celebrate Jesus.
The second test, I was told that, and that was X-ray. They were like, everything is normal, nothing like issue. Then the third test also, I did 9 scan, my phosphate, my everything was just normal. So just like, what's this? And then on Thursday, 2 weeks ago, I came here, I testified about the left kidney. So the next day, I was told to go to hospital again to continue the right one.
Essence love. Jesus, you love me too much, oh, too much, oh, too much, oh, excess love. Your love.
So I went there on Monday, and after giving the doctor all the tests, he was like, because so under doctor, you were like, what's okay? So what happened? I was like, I know I'm fine. I just want to just give you the test. So we were like, should I give you the test? I said, I'm already okay. Said the tests are saying so. I want to thank God for, because the sickness was almost since birth.
And it affected me in so many ways, hindrances, and I couldn't do many things. I thank God for His grace. I thank God for healing, because it's a very big miracle.
I don't know if they are to buy kidney, how much they will buy one. God is good. Are you happy now? Very fine. Absolutely fine.
Yes, sir.
Sometimes
Ọ̀pọ̀ ìgbà
God wants you to know what is wrong with you.
Ọlọ́run fẹ́ kó mọ ohun tó ń ṣe ẹ́.
There was a time she was prayed for
Ìgbà kan wà tí a gbàdúrà fún wọn
and all symptoms stopped.
tí gbogbo àwọn tán rí yẹn tó dúró.
She testified that she was healed of 18 years
Wọ́n jẹ́rìí pé a mú wọn lára dá fún àìsàn ọdún 18, ara yíyún.
itching. You
Throat infection.
Okay, for 18 years.
Fún ọdún 18.
Now, we don't know the cause. We appreciated God. We thank God.
Àmọ́ tó fà á, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
But God discovered that the glory is not given to him in full.
Ọlọ́run wá rí pé ògo yẹn àfóun lẹ́kùnrẹ́rẹ́.
It's like the thing came back again.
Ó dàbí kí ní ẹ̀ wá tó padà wá.
Have you ever find yourself in a state where you want to urinate
Ǹjẹ́ ti bá yín ní ipò tó pẹ́ fẹ́ tọ̀
and it comes out when you don't know?
tó yẹ pé ìtọ̀sí ìwọ́n nígbà tẹ́yẹ gan ò tiẹ̀ mọ̀?
That's not the issue.
N tó ṣẹlẹ̀ nìyẹn.
The signal that your system gives to your body that I think I'm pressed, it's no longer, I hope I'm right.
Àpẹẹrẹ tí a pé ìtọ̀ ń gbọ̀n mí
Eh?
Yes, sir.
kò ní ìrírí yẹn.
It comes on its own.
Yọ wà nígbà tó bá wù ú ni.
So that means you have to pad to church.
Ó túmọ̀ sí pé wọ́n láti máa de nǹkan mọ́ra wá sínú ìjọsìn.
She has to pad to anywhere she's going.
Lọ sí ibi tó bá ń lọ.
If not, the sickness can disgrace her.
Bí bẹ́ẹ̀ kọ́, àìsàn yẹn ó lè ṣe tí ò yẹ fún wọn níbi kíbi.
Think of somebody lying on the bed, an elderly person, and the person is urinating on the bed.
Tí ẹ wà lágbára ibùsùn tó ń tọ̀ sórí ibùsùn.
So it has hindered me from going to many places.
Wọ́n ló ti dá mi dúró láti lọ sí ọ̀pọ̀lọpọ̀ ibi.
I've gone through hell
Wọ́n ti la ọ̀pọ̀lọpọ̀ kan kọjá látàrí eléyìí.
as a result of this. When we come, are you happy?
Ǹjẹ́ inú yín dùn mà?
You are happy. What do you say to Jesus?
Kí lẹ fẹ́ sọ fún Jésù?
Jesus.
Ẹ gbọ́ eléyìí.
God is good.
Ọlọ́run dára.
I don't know what you are going through.
Mi ò mọ tó ń là kọjá.
Maybe as I'm speaking now, you are crying.
Báyìí mo ń sọ̀rọ̀ báyìí wọ́n yóò tiẹ̀ ń sunkún.
God, all is not well with you.
Torí pé gbogbo ẹ̀ kò rí bó ṣe wù ẹ́.
You have come to the last bus stop
Ó ti wá sí ibùsọ̀ tó kẹ́yìn.
where you have access to solution.
Níbi tó ní àǹfààní sí ọ̀nà àbáyọ.
Amen. That is why this place is called Solution Access.
La ṣe pè ibẹ̀ ní ibi ìdáhùn.
You can't get to solution, you are still looking for solution. Yes, sir.
Ó lè débi ìdáhùn kó tó máa wá ìdáhùn káàkiri.
And please, what you hear triggered what you receive.
Jọ̀wọ́,
Yes, sir.
ohun tó gbọ́ ní òru tó gbà sókè.
Your solution is older than your problem.
Ọ̀nà àbáyọ sọ̀rọ̀ rẹ ojú sọ̀rọ̀ rẹ lọ.
Yes, sir. You see striking testimony you have been hearing.
Ẹ wo àwọn ẹ̀rí tó yẹ lẹ́nu tá a ti ń gbọ́.
Everything you are going through, your solution has been provided long ago
Kókó tó bá ń là kọjá, ọ̀nà àbáyọ sí láti yọ̀ǹda ẹ̀ láti àìmọye ọdún sẹ́yìn kó tó ní kó sọ̀rọ̀ yẹn tiẹ̀ wá rárá.
before the problem came. All you need to do is to assess it,
Nítorí òní pé kó o kàn wọlé tọ̀ yóò dẹ̀ yà ẹ́ lẹ́nu.
and you'll be shocked that it will become a thing of the past.
Yóò wá dohun àfìsẹ́yìn.
I want to pray for you, but before I pray, this type of miracle call for dancing.
Wọ́n fẹ́ gbàdúrà fún wa. Bọ́kẹ́ tó gbàdúrà, irú iṣẹ́ ìyanu báyìí ó gbà kéèyàn jó.
I hear this as the Lord is speaking to my left ear.
Ẹ wá gbọ́ Ọlọ́run bá mi sọ eléyìí.
He said, as many that dance with them, God will give you reasons to dance.
Wọ́n lọ́pàá tó bá bá wọn jó, Ọlọ́run ó fún ẹ ní ìdí láti jó.
Do you believe me?
Jẹ́ gbà wọ́n gbọ́ bí?
Do you believe that God sent me?
Jẹ́ gbà pé Ọlọ́run rán wọn bí?
So we are going to dance.
A ó jó.
I want you to dance as if God has visited your family.
Wọ́n fẹ́ kojú ẹni bọ́lá ti bẹ ìdílé rẹ wò.
Anything you are, if you have a medical report,
Tó o bá ní èsì ilé ìwòsàn,
Somebody said, "Daddy, they want to operate my son."
Ẹnìkan ní bàbá wọn fẹ́ ṣiṣẹ́ abẹ fún ọmọ òun ọkùnrin.
I saw the boy was very small.
Wọ́n rán ọmọ náà, ọmọ kékeré.
I said, "What is wrong?"
Wọ́n ní kí ló ṣẹlẹ̀?
He said the intestine perforated.
Wọ́n ní ìfun rẹ̀ ó ti dálu.
And another one, there's another place where the intestine is twisted.
Ìkan tó bẹ tí àwọn fún ẹ tó lọ́pọ̀.
So the food cannot go through.
Oúnjẹ ò lè lọ tààrà.
I said, "Is that the reason why this tummy big like this?"
Wọ́n ní sẹ́dí ẹ̀ ní ikùn ẹ fi
He said, "Yes."
wá wú?
I said, "Wow." As I was praying,
Bọ́n ṣe ń gbàdúrà,
I asked myself one question.
wọ́n á béèrè kan lọ́wọ́ ara wọn.
If this child is my baby, can I withstand somebody using knife to open up a newborn baby?
Tọ́mọ ìbá jẹ́ ọmọ mi, ṣé mo lè farada kán máa fi abẹ láti la ọmọdé ẹ̀jẹ̀ tútù?
My compassion yearned for it.
Ìkáàánú wà fún ọmọ náà.
I prayed.
Wọ́n gbàdúrà.
I said, "Go back to the hospital.
Wọ́n ní ẹ padà lọ sílé ìwòsàn.
Repeat test.
Ẹ lọ tó àyẹ̀wò ṣe.
Do you have money?
Ǹjẹ́ ẹ lówó lọ́wọ́?
If you don't have money, I will give you."
Ní àbálòwò dáa ibi ṣe màá fún lówó dáa bá fi ṣe àyẹ̀wò.
He said, "Daddy, my husband is comfortable."
Wọ́n ní ọkọ òun lè yanjú owó náà.
I said, "Please repeat the test.
Ẹ jọ̀ọ́, ẹ lọ tó àyẹ̀wò yẹn ṣe.
Let's see what God has done."
Ẹ já wo tọ́lọ́run ti ṣe.
He got to the place.
Wọ́n débẹ̀.
How many of you were in church when the woman gave testimony?
Bí wọ́n jẹ́ Ọ wà nínú
You were in church. You were in church when the woman gave the testimony.
Nígbà tó bẹ̀ yẹn jẹ́rìí.
The funniest part of it is that those ones that have been perforated, how did God fix it?
Àwọn ètò dálu fófòfó yẹn, bọ́lá ń ṣe bójútó?
Number two, the one that have been twisted,
Èkejì, èyí tó ti lọ́pọ̀, tó ti sopọ̀, bọ́lá ń ṣe tú tó wá jẹ́ kó dá wà lọ́tọ̀?
how did God remove it and align it? Those rubbish that are supposed to enter inside the stomach and go through the anus that make the tummy to be closed.
Àwọn tí ò dára yẹn tó yẹ kó wọnú ikùn jáde jáde tó mú kíkùn rẹ̀ máa tóbi.
How did God clean up the whole mess?
Bọ́lá ń ṣe pa gbogbo ẹ̀ mọ́?
Sometimes if we are not thoughtful, we can't be grateful.
Ìgbà mi tá ò bá mọ lúrò a ò lè mọ pẹ́ dá.
When he told me that God had done it, somebody gave a testimony, Sister Bamidele, she said, "I was praying, but when it happened, I said it's not true."
Nígbà tó wọ́n pé Ọlọ́run ti ṣe o. Àwọn ìbámu jẹ́ àwọn ń gbàdúrà. Wọ́n tó ṣẹlẹ̀ sọ pé à irọ́ ni.
Eh?
Bẹ́ẹ̀ ni sà.
We pray, is it last week, that the miracle that people will say na lie.
Ní àjọ àwọn yẹn sọ pé irọ́ ni.
You remember? I said God will begin to give you such miracle.
Wọ́n bẹ̀rẹ̀ sí fi irúṣẹ́ àánú bẹ́ẹ̀.
We are going to sing and dance.
A ó kọrin. A ó jó.
And as we are dancing, we are trusting God for a touch, for healing, for deliverance.
Bẹ́ẹ̀ ṣe ń jó, ò ń gbọ́ Ọlọ́run gbọ́ fún ìfọwọ́kàn, fún ìmúláradá, fún ìtúsílẹ̀.
I am not the healer.
Àwọn kọ́ ni olùwòsàn.
I don't know how to heal.
Wọn ò mọ bá ṣe Wọn ò wo ìyẹ̀sán rí láyé wọn.
I have not healed all my life. I only represent a body
Wọ́n kàn jẹ́ aṣojú. Aṣojú ikọ̀ ni.
And it's heaven.
Ni wọ́n jẹ́, ó sì jẹ́ ọ̀run.
I represent heaven on earth.
Wọ́n ṣojú ọ̀run láyé.
I declare the counsel of God to God's people.
Wọ́n pàṣẹ ìlànà Ọlọ́run sí àwọn ènìyàn Ọlọ́run.
If God say you will marry, I will stand there and say you will marry.
Náà bá ní wà lọ́kọ àbí láya, Àwọn wà sí wọ́n sọ pé ó
So what you hear me say is what heaven told me and I declare.
ohun tó wọ́n Tí ọ̀run sọ tó sì sọ.
And no power can stop it.
Agbára kan wà kò sì sí tó lè dá dúró.
As you are dancing now, this miracle will produce 29 miracles in this congregation.
Bó ṣe ń jó báyìí, iṣẹ́ ìyanu yìí Ní ìpéjọpọ̀ yìí.
Are you believing God for a touch?
Wọ́n fún ìfọwọ́kàn bí?
Are you having a medical report?
Mo ní ìwé.
As you dance and join them to thank God, God is going to give you reasons.
Bó ṣe ń jó tó darapọ̀ mọ́ wọn Ọlọ́run yóò fún ẹ ní.
Please give us a song quickly. Let's celebrate Yeshua and Hamashiach.
The things that are impossible, things that money cannot The things he has done for me.
Hey!
What my mother cannot, what my father cannot, he has done it again. The things that money impossible, things that money cannot buy, the things he has done for me. What my father cannot, what my mother cannot, he has done it again. Marvelous God, what a marvelous God.
I asked her a question. The first day she want to relate the problem. She put the money on the floor.
Wọ́n fowó jókòó.
I sat there. She put the money on my foot.
Ó fowó sí ẹsẹ̀ wọn.
I said, "What is that, student?"
Wọ́n ní kí leléyìí, ọmọléèwé?
Because we know that we are going giving them pocket money. As in church when they are going back to sleep.
Wọ́n bá ti ń lọ
I say, "What is that?"
Wọ́n ní ọmọléèwé, kí leléyìí?
Say that it will work, I work.
Wọ́n ní dáàdi, iṣẹ́ tí mo ṣe,
I gather it.
ibẹ̀ ni mo ti kó jọ.
I'm giving God.
Mo ń fi fún Ọlọ́run.
I said, "Drop it on the altar." I said, "No, I'm giving it to you."
Wọ́n ní fi sórí pẹpẹ. Wọ́n ní ara ẹ̀yin ni mò ń fún.
So drop it on my feet.
Ó fi sórí ẹsẹ̀ wọn.
I said, "Okay, pick it up."
Ọ̀dà àwọn ní mo tún Mo ní kí ni ìṣòro náà?
I said, "What's the problem?" What are you aiming the money at?
Kí ló ń fowó náà sùn?
He said, "My two kidneys bad."
Ó ní kíndìnrín méjèèjì ò dára.
Two.
Méjèèjì.
I fear.
Ẹ̀rù bà bàbá wa.
I said, "What type of wahala be this one?"
Wọ́n ní irú wàhálà wo lélẹ́yìí?
I just, I somebody give me money.
Mo jókòó fúnra mi.
How will kidney come? I kept the money.
Wọ́n fowó náà pamọ́.
I said, "Baba, God, this money is not the money somebody can spend though."
Ọlọ́run, owó ìṣòwò tó yẹ lè ná o.
I picked the money.
Wọ́n wá mú owó yẹn.
I gave it to my father and the Lord.
Tó fọ wá ní Olúwa.
I said, "I'm not going to touch this type of money."
Owó báyìí ìṣòwò tí mo lè ná.
And now, I have done it.
Báyìí, Ọlọ́run ti ṣe é.
Him alone be praised.
Òun nìkan ló ní gbogbo ìyìn.
Congratulations.
Ẹ kú oríire.
The only way to pay back is to tell people what he has done for you and bring them to church.
Ọ̀nà àti san padà láti sọ fáwọn ènìyàn ohun tọ́lọ́run ti ṣe fún yín. Kẹ̀lẹ̀ mú ọ wá sílé ìjọsìn.
If God can change my kidney, give me brand new kidney.
Tọ́lọ́run bá lè pààrọ̀ kíndìnrín mi o, kíndìnrín tuntun méjì.
Two. One is enough for a person all your lifetime.
Ìkan tó fún yàn ní gbogbo ọjọ́ ayé ènìyàn.
God gives spare parts.
Ọlọ́run ní àwọn ẹ̀yà ara
Like extra tire, you added one.
bíi táyà.
In case somebody lost his own, you can donate.
Tó bá ṣẹlẹ̀, o lè yọ̀ǹda fún un.
But now, when God want to change it, God change one.
Ọlọ́run bẹ́ẹ̀ ṣe
God now say, in case you need extra for somebody else, take another one.
Kàkán sí.
You say this God is not good.
Ọ̀wá Ọlọ́run yóò dára.
Clap for him. It's good. Congratulations. Go and enjoy your life. Go and serve your God.
Ẹ lọ sí Ọlọ́run yín.
Let somebody shout, "Thank you, Jesus."